الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى. الحمد لله المستحق بالحمد. لا إله إلا هو، له الملك وله الحمد، بيده الخير وهو على كل شيء قدير. والصلاة والسلام على رسوله الذي اصطفى، صلى وصام وجاهد في سبيل الله وهاجر وكان سعيه مشكورا. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. Asádi Ọlọ́run látàrí èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé. À ń dú ọpẹ́ fún Ọlọ́run ọba yìí tó ní ọpẹ́, tọ́pẹ́ tọ́ sí, tí ẹ̀yìn tọ́ sí. Kò sí ọba míì mọ́ yàtọ̀ sí Ọlọ́run yìí. Tí Ọlọ́run ní ọlá ń ṣe, tí ẹni ẹ̀yìn ń ṣe àti ọpẹ́. Ọba yìí náà lọ́ba tó já sí pé òun lọ́lá, òun ni ọba alágbára lè ṣe lórí gbogbo ohunkóhun pátá. Ìkẹ́ àti ọlà kó máa lọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tọ́lọ́hun fún ara rẹ̀ tó ti fọ́ ọmọ ọ̀sà lẹ́sà. Ànábì tọ́lọ́hun fún ara rẹ̀ tó sà lẹ́sà láàrin gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, láàrin gbogbo àwọn ànábì rẹ̀. Ànábì yìí ṣóun là ń wò kọ́ ṣe fi kírun, bóyá ó lè jọ tiẹ̀. Ànábì yìí náà là ń wò kọ́ ṣe fi gbààwẹ̀, bóyá ó lè sàn. Ó náà là ń wò kọ́ ṣe à ń lọ Mákà, à ń lọ Mákà. Ẹlòmíì ti lọ ẹgbẹ̀rún Mákà, ìkan lànábì lọ, ìkan tiẹ̀ tó lọ. Ṣé àwa tá à ń lọ ẹgbẹ̀rún, tá à ń lọ igba, ṣé lè jọ tànábì ni? Asáwọn kọ́ ṣe náà ni.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ànábì kọ́ṣe ni báyìí, à ń gbà ìyànjú tá à ń jagun sójú ọ̀nà tí Ọlọ́run ọba bí ọjọ́ tànábì náà ni. Gbogbo ìrìn àjò tá à ń rìn nítorí tí Ọlọ́run ọba, bí kànrin àjò Mákà ni, àbí a tiẹ̀ ń kúrò nílé lọ jíṣẹ́, lọ jíṣẹ́ Ọlọ́run ni, àbí ìjáde kúrò nílé máa lọ ṣe wáàsí láti lè fi ọ̀nà mọ àwọn èèyàn, àbí láti lè kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀ náà ànábì náà la fi ń kọ́ṣe.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ abáláwọn ṣe wá gbàdúrà ànábì Muhammad tó ní kó dáa fún kí tiẹ̀ kó dáa tó fi dẹni ayé ẹni ọ̀run.
Sallallahu
Ọlọ́run dákun ṣàánú tiwa náà, ṣàánú wa. Ìkẹ́ àti ọlà kó máa lọ bá àti gbogbo àwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn ará ilé rẹ̀. Wá dákun Ọlọ́run ọba, ìkẹ́ náà kó máa fi àwa náà, gbogbo àwa tá à ń jẹ́ ìjọ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Jẹ́ kí ìkẹ́ náà kó kan àwa náà. Adú ọpẹ́ fọ́lọ́run lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run, tá a yin Ọlọ́run, tá a sá Ọlọ́run ọba gẹ́gẹ́ bó ṣe tọ́, bó ṣe yẹ. Àwọn kan ní wọ́n tọ́ wa, ní wọ́n rè wa, ní wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Kùránì táǹkà tí ń dàbí pé ẹnìkan kò mọ́ tó wa, àwọn ni wọ́n fi sí wa lẹ́nu. Àwọn táwọn wí, àwọn náà jagun, Sójú ọ̀nà Islam. Wọ́n ṣe gudugudu méje nípa fífọ́n Ìsìlámù ká, yàyà mẹ́fà nípa ìkọ́ni ní ẹ̀kọ́ Ìsìlámù, ní gbogbo ẹ̀ ló fi kárí ayé, gbogbo ẹ̀ fi di sílísílà níran wọn, nífi ń já sí pé ibì kan ọ̀fẹ́ pòfo lákòókò tá a wà yìí tí ò sí Ìsìlámù, tí ò sí mùsùlùmí, tí ò sí ilé ẹ̀kọ́, tí ò sí mọ́sálásí. Ìyẹ̀jú àwọn bàbá yìí ni gbogbo ìgbà tọ́nà ọba ti á mú àyè báyìí wá, bá ṣe ń tọrọ fún ọ ní kọ̀rọ̀ ní kọ̀kọ̀, àfi ká tọrọ bẹ́ẹ̀ fún ọ ní gbangba.
جزا الله بالخيرات النعيمة لنا نقل القرآن عذبا وسلسلا أولو البر والإحسان والصبر والتقى حولهم بها جاء القرآن مفصلا.
Àwọn bàbá wa Sheikh Adam Al-Alori, bàbá yìí ń bo náà ti mọ̀ wọn sára zikiru filbilad faman lahum bi ikhfa shamsi dawha mutakamilu.
رحمه الله. وقد صار ذكري في البلاد فمن له بخفاء شمس ضوء متكمل بخفاء شمس ضوء متكمل.
Dawha mutakamilu. Naam, ìràwọ̀ bàbá yìí kò síbi tí wọ́n ti mọ̀ wọ́n, wọ́n ṣayé. Ọlọ́run wá dákun bá a kẹ́ wọn, bá a gẹ̀ wọ́n, bá a yọ́nú sábọ̀ wọn.
آمين.
Wọ́n ṣayé, wọ́n ráyé ṣe, jẹ́ kí Ọlọ́run ṣe jayé lọ. Gbogbo wàhálà tí wọ́n ṣe fún Islam. Bàbá wa Sheikh Shitu Sani, bàbá dáadáa, abiyamọ, Ọlọ́run bá wa yọ́nú sí wọn, bá a foríjì wọn, bá wa kẹ́ wọn. Bàbá wa Sheikh Ahmed Fatih Al-Khalifa, wọ́n gba ìyànjú tó pọ̀. Ọlọ́run bá a foríjì wọn, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Àfáà ó fi ọ̀nà àdúrà fi mọ̀ wá, ó ní jazallahu bil khairati anna aimata, jazallahu bil khairati anna aimata, lana naqalul qur'ana aziba wa salsala ulul birri wal ihsani was sabri wat tuqa hulahum biha jaa Qur'anu mufassala.
جزا الله بالخيرات النعيمة لنا نقل القرآن عذبا وسلسلا.
Ọlọ́run abẹ́ ọ̀, jọ̀wọ́ ẹ̀san tó dára lọ́dọ̀ rẹ bá a fi sa àwọn bàbá wa tó ti lọ, àwọn náà ní aṣáájú gbogbogbò bá a ṣe dárúkọ wọn yìí, àwọn àti àwọn àgbààgbààgbà àwọn àlùfáà tí wọ́n jagun ẹ̀sìn sójú ọ̀nà rẹ, tí wọ́n gba ìyànjú nípa ìlọsíwájú Islam, gbogbo wọn ti wá lọ báyìí. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀, ẹ̀san wàhálà wọn lórí Islam, lórí gbogbo àwa ọmọ mùsùlùmí, bá a san wọ́n lẹ́san tó pọ̀ tó dára. Àwọn náà láṣíwájú ẹ̀sìn, àwọn náà láṣíwájú kákọ́nilẹ́kọ̀ọ́, àwọn náà ní aṣíwájú kápẹ́pẹ́ sójú ọ̀nà rẹ̀, àwọn náà ní.
لنا نقل القرآن عذبا وسلسلا لنا نقل القرآن عذبا وسلسلا.
Bá a bá ń kà á lénìí tí dàbí pé ẹnìkan kò lè ká tó wọn, àwọn ni wọ́n fi sí wa lẹ́nu, wọ́n fi sáwọn aṣíwájú wa lẹ́nu, wọ́n fi sáà náà lẹ́nu, àná tún kọ́yàn, àtún kọ́yàn, ó di sílísílà, ó di nǹkan tí ń ràn kára wọn, tí ń kanra wọn, tí ń kára wọn. Bẹ́ẹ̀mi bá kọ́ àwọn tẹ́bi kọ́, àwọn kan ti kọ́ àwọn kan, àwọn táwọn náà kọ́ ní àwọn náà tún ń kọ́ ẹlòmíì. Ìkọ́ni náà àfáà lẹ́ni ńkọ́, tẹ́ ẹ bá ń gbọ́ wáàsí Rẹ bá ń gbọ́ kíkà Àlùkùránì, iye òsí lọ́wọ́ tiwa, àwọn bàbá yìí náà ló lògo náà. Olólìbírì wálé hisani wà sọ̀bùrì wà tukọ̀ húlàhùn bìhá húlàhùn bìhá jà alukóránù fasọ̀rọ̀ húlàhùn bìhá jà alukóránù fasọ̀rọ̀.
أولو البر والإحسان والصبر والتقى خلاهم بها جاء القرآن مفصلا، خلاهم بها جاء القرآن مفصلا.
Tá a bá ń pè àwọn kan ní awáyé wá ṣe rere, orúkọ yẹn kò dàbí táwọn bàbá yìí. Àwọn gan ni awáyé wá ṣe rere, wọ́n ní dáadáa ṣe ọ̀pọ̀. Àwọn ká ṣe dáadáa mélòó la fẹ́ kà tí wọ́n ti ṣe kọ́nà kúkọ́ tó fi ayé tí wọ́n ti ṣe náà nínú àkárí ayé yìí. Wálé ìhìsàn, ká sì ṣe dáadáa, ẹnìkan ò rí dáadáa ṣe tó wọn. Nítorí ẹni tó jagun Ìsìlámù, tó fi Kùránì fi mọ àwọn èèyàn, tó fọ̀nà fi mọ àwọn èèyàn, ń jásí pé bí ànábì ṣe ṣe nìyẹn, wọ́n rí i ṣe, gbogbo ẹ̀ sì kárí ọ̀tàn kárí ayé.
والصبر والتقى.
Wọ́n ní àmúmọ́ra, wọ́n ní ká gba gbogbo wàhálà téèyàn máa ń bá pàdé níbi ká jíṣẹ́ Ọlọ́run, ká sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní sùúrù, wọ́n gbàgbà mọ́ra rẹ̀ ní gbogbo ẹ̀ fi dáa. Bí àbá sí bẹ́ẹ̀ ni, a rí ẹlòmíì tọ́já sí pé yóò fẹ́ ṣe kò ní lè ṣe. Nígbà tọ́gá ò bá ní sùúrù, tọ́gá ò bá ní àmúmọ́ra, wọ́n ní àmúmọ́ra ní gbogbo ẹ̀ fi dà báyìí.
والتقى.
Gbogbo nǹkan tí wọ́n sì ń ṣe, wọ́n ń ṣe pẹ̀lú bọ̀rọ̀ Ọlọ́run ni. Wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n fi bẹ̀rù Ọlọ́run fi kọ́ gbogbo àwọn ọmọ tí wọ́n kọ́, wọ́n fi kọ́ ayé, wọ́n fi kẹ́ni tí wọ́n mọ̀, wọ́n fi kọ́ ẹni tí wọ́n ò mọ̀. Ìbẹ̀rù Ọlọ́run ọba ó wá kárí gbogbo rẹ̀ fún gbogbo àwa mùsùlùmí, gbogbo àwa ọmọ wọn.
قل بها جاء القرآن فصلا، حلاهم بها جاء القرآن مفصلا.
Gbogbo àwọn dáadáa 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 táwọn bàbá yìí tí wọ́n gbélé ayé ṣe, gbogbo àwọn oore tí wọ́n gbélé ayé ṣe, gbogbo ẹ̀ náà ni Kùránì ló kúkú ti ṣe àlàyé rẹ̀ fún wa. Ó sọ fún wa, ó kí wọn, ó yìn wọn, ó gbógo fún wọn, ó gbógo fún wọn. Tí sọ fún wa pé innama yakhsha Allaha min ibadihi ulama rú. Ó ní ẹjẹ́ oyè yín o, àwọn tóun gbà yí pé wọ́n ń páyà tòun, wọ́n ń bẹ̀rù tòun ní kọ̀kọ̀, àwọn onírú àwọn bàbá wọ̀nyí, onírú àwọn àfa wọ̀nyí báyìí tá à ń dárúkọ wọn, àtàwọn tí wọ́n tún gbà táyé ò gbà wá láti lè dárúkọ nínú àwọn bàbá náà, Ọlọ́run bá foríjì wọn.
آمين.
Tá a bá ní ká máa ṣàlàyé gbogbo ògo tọ́lọ́run gbé fáwọn àfa, fáwọn bàbá yìí, ilẹ̀ oṣù yẹn náà ti tó ní wàásí lọ́tọ̀. Ọlọ́run ó tó ní wàásí ní ọ̀tọ̀. Ọlọ́run dákun, èyí tá a wá ṣe yìí, Ọlọ́run bá mú ládàá ẹ̀ bá wọn.
آمين.
Gbogbo wàásí tá a ṣe ń bí nísì, jẹ́ kí ládàá ẹ̀kọ́ máa lọ bá wọn.
آمين.
Ìyẹn dúró bẹ́ẹ̀. A tún dúpẹ́ fọlọ́run ọba, a tún ṣàdúrà fáwọn ẹni Ọlọ́run bọ́ fẹ́ bí wọ́n yìí bá ṣe àfáà, ṣùgbọ́n wọ́n bá àwọn àfáà lò, wọ́n gba wáàsí látara àwọn àlùfáà, wọ́n lu ayé, wọ́n ráyé lò nínú gbogbo nǹkan tọ́lọ́run ti ń fún èèyàn, Ọlọ́run fún wọn, ṣùgbọ́n wọn ò fi tàpá sọ́lọ́run náà. Ọ̀kan nínú wọn gbà tọ́já sí pé ó dájú ajẹ́rìísí tọ́lọ́run náà pàápàá tọ́jẹ́rìísí pé a fi ṣe ètè ní ọ̀ṣọ́. Bàbá wa Hájì Sẹ́fù Àríkọ́ṣe, bàbá náà, Ọlọ́run bá foríjì wọn.
آمين.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
آمين.
Ọlọ́run fún gbogbo nǹkan tọ́lọ́run tí ń fún èèyàn téèyàn fi ń ṣayé, Ọlọ́run fún bàbá yìí, Ọlọ́run fún wọn. Mo lówó, mo rí pé ọgbọ́dọ̀ dá bàbá yẹn mọ̀ bọ́ jẹ́ ní tó mọ̀ wọn, bó sì mọ̀ wọn, ó máa gbọ́ nínú ìròyìn wọn. Bí yìí náà ni bápọ̀nlé náà ni nínú ẹbí, nínú ìjọ, láàrin ìlú, lọ́dọ̀ ìjọba, bàbá yìí máa ní Faridu Asiri yìí ni kò fẹ́ sẹ́ni tó dàbí ẹ̀ Lákòókò tí ń lọ àkókò ọbàjọba lò, àmọ́ afáàfin ní mínkù lè máa ní àlàlífàtà gọ́dínà làwù wálé ọ̀rẹ́ àbùkọ́ bàdàhó húsínú sànà wálé òyàbùkọ́ bàdàhó húsínú sànà.
من كل ما نال الفتى قد ناله والمرء يبقى بعده حسن سنة والمرء يبقى بعده حسن سنة.
Nínú gbogbo nǹkan oore tọ́lọ́run tí máa ń fún èèyàn tẹ́ ayé ọ̀jẹ̀rìí sí ń gbé àà eléyìí Ọlọ́run fún un, ó sì rí i, bàbá yìí jẹ́ ọ̀kan. Kí ni wọ́n fẹ́ sọ pé bó o lówó iwájú lọ́ba, bó o níyì, bó o lápọ́nlé. Àmọ́ wá bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo nǹkan tí wọ́n ní kọjọ bàbá yìí lójú, kò fi tàpá sí Ọlọ́run ọba. Látara bẹ́ẹ̀ ó gbà fáwọn ẹni Ọlọ́run, ó fẹ́ràn àwọn ẹni Ọlọ́run. Nínú ẹni tó wá gbà fún jù tọ́já sí pé tó o bá fẹ́ béèrè, bó o bá fẹ́ rọ́nà lọ lọ́dọ̀ bàbá yìí, bó o bá dọ́dọ̀ rẹ̀ yóò ní kò sí sílẹ̀kùn wọlé ni. Náà ni bàbá wa Shehu Shitu Sani. Bàbá náà sì gbà fún àwọn náà, bàbá náà àwọn náà nífẹ̀ẹ́ sí wọn, wọ́n jọ fẹ́ràn ara wọn ni. Wọ́n sì jọ gbà fún ara wọn, àmọ́ wá gbà nípa ti ọ̀nà Ìsìlámù yìí. Ó gbà lára bàbá yìí ó pọ̀. Gbogbo nǹkan tó fẹ́ ṣe bàbá yìí náà ni nípa ti Ìsìlámù. Ó jẹ́ kí bàbá wa Shehu Sani kó fẹ́ràn wọn. Bàbá yìí nílé kéwú tọ́já sí pé gbogbo àwọn ọmọ ẹ̀ ọ̀dálé kéwú ní fọ́ tó dálé kéwú ní tabagbó à ń lọ Àjàṣẹ́, à ń lọ kéwú. Bàbá Shehu Shitu Sani, àwọn ọmọ wọn ní lọbẹ̀ tó ń lọ kó àwọn ọmọ bàbá yìí lẹ́kọ̀ọ́, kò gbà wọn, ó fi Ìsìlámù kọ́ wọn. Pọ́jẹ́ mọ́ṣáláṣí mẹ́rin la fẹ́ kà nígbà ayé rẹ̀, ó ṣe é, ó rí i ṣe. Tábà ní ká ṣe dáadáa kíní kankan bàbá yìí bá ti lọ bá gbà, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí o, ẹ ṣe nǹkan báyìí o, ó ti jẹ́ ṣiṣẹ́ náà nìyẹn. Mẹ́rin la fẹ́ kà nínú àwọn èèyàn tó gborí ọwọ́ wọn lọ Mákà. Mẹ́rin la fẹ́ kà nínú àwọn èèyàn tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oore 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 ló fi já sí pé ìwà náà wá jọra wọn, ọgbàrá wọn mu. Wọ́n rí àwọn ọmọ tọ́, wọ́n rọ́kùnrin tọ́, wọ́n róbìnrin tọ́. Bẹ́ẹ̀ ni bàbá wa Ṣítù náà, àwọn náà tọ́ àwọn ọmọ. Bàbá yìí ń bẹ, wọ́n ń bẹ pẹ̀lú ara wọn títí ẹ bá ṣayé títí títí, ibìkan náà ni ó dé ní ó dúró. Àmọ́ nígbà tí bàbá wa Ṣítù tí wọ́n lọ, bàbá yìí dúró, bó ṣe dúró lójú ayé wọn, bẹ́ẹ̀ ló dúró lẹ́yìn wọn, bẹ́ẹ̀ ló dúró lẹ́yìn wọn. Ó ní àfáà kan ní lẹ́sàáhí máa wá dà ní ìráyà àìníhí wàlákì àkìmọ̀ wàdání wàhùwà gáibù wàlákì àkìmọ̀ wàdání wàhùwà gáibù.
ليس أخي من ودني وهو نائب.
Man wadani raya ainihi.
من ودني رايا عينه ولكن أخي من ودني وهو غائب ولكن أخي من ودني وهو غائب.
Wọ́n ní jẹ́ oyè ẹ ìrẹ́ tó ń gbọ́ mi kì í ṣọmọ ìyá tèmi o, èmi kọ́ pẹ̀lú ẹ̀. Ẹ̀ tọ́já sí pé a bá rí ojú mi ní dààmú ara ẹ̀ ní pé òun fẹ́ràn mi, òun gbà tèmi, ẹni ẹ̀ kì í ṣọmọ ìyá mi. Àmọ́ ẹni tó já sí pé nígbà tí ò bá rí mi, ó ń ṣojú kọ́nà tó yẹ.
ولكن أخي من ودني وهو غائب ولكن أخي من ودني وهو غائب.
Ọlọ́mọ ìyá tèmi nìyẹn. Nítorí kí ló fà á tá a fi sọ ọ̀rọ̀ yìí ni pé bàbá yìí lójú ayé bàbá wa Ṣítù Sani, wọn kì í fira wọn lẹ̀. Wọ́n ní ànílímọ́rí ìlàtẹ̀sí Aliyu Fábùsí kọ̀rí lọ.
Fakulu kọ̀rí ní bílímù kọ́ra ní yàtàdì.
عن المرء لا تسأله وابصر قرينه، وابصر قرينه، فكل قرين بالمقارن يقتدي، فكل قرين بالمقارن يقتدي.
Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onílàákàyè, wọ́n ní tó o bá ń fẹ́ jọ́ kan láti mọ̀ nípa ẹnìkan, kí ni ìwà rẹ̀, kí ni iṣẹ́ ọwọ́ ẹ̀. Má lọ bá a kó sọ ń gbé lágbájá, kí ni iṣẹ́ ọwọ́ yìí, kí ni ìwà yìí. Lọ́hùn mínà lè mínà hàmákọ̀ nìyẹn. Ẹ wọ́n sọ gbà ilé màá tiẹ̀ gọ̀ wọ́n tún gbé ara ìmọ̀ àwa bẹ́ẹ̀, ṣùgbọ́n náà ẹni tí ń bá rìn, alábàárìn rẹ̀ ní kó lọ bá, yóò sọ bó ṣe jẹ́ fún ẹjú kó lọ bá lọ. Òun lọ̀rọ̀ àwọn bàbá méjèèjì. Tá a bá fẹ́ mọ̀ nípa bàbá wa Ṣéhù Ṣítù Sani, sáti lọ́dọ̀ bàbá wa Sẹ́fù Dínì. Wọ́n bá sì fẹ́ mọ̀ nípa bàbá wa Sẹ́fù Dínì, lọ́dọ̀ bàbá wa Sani, ó ju ara wọn bó ṣe mọ́ra wọn sí ní ti dáadáa.
عن المرء لا تسأله وابصر قرينه، فكل قرين بالمقارن يقتدي، فكل قرين بالمقارن يقتدي.
Làwọn àgbàlagbà fi ní ìwà jọ̀wà ní jẹ́ kí ni ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́, ọjọ́ ara wọn púpọ̀, wọ́n sì gbà fúnra wọn. Ṣebí náà ni gbàtí bàbá yìí kú, bàbá wa Sẹ́fù Dínì, wọ́n ṣe ẹ̀yìn bí wọ́n ṣe ṣojú àwọn náà ní pẹ̀lú àwọn ọmọ bàbá wa Ṣítù Sani, Khalifa bàbá wa Ahmed Alifati, kí wọ́n tó fayé lẹ̀, wọ́n gbapò pẹ̀lú bàbá yìí lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru. Wọ́n ti fi àwọn ọmọ ìkíní, ọmọ ìkejì, wọ́n ti jẹ́ kí wọ́n mọ ara wọn, bí ìbálò wọn, ìwà wọn, àwọn iṣẹ́ tí wọ́n gbé dání, ó ti yé wọn. Bàtà wọn lọ, àwọn àbúrò bàbá wa Khalifa wọ́n gbà látọ̀dọ̀ Dr. Abdulhamid, Dr. Abdulrahim. Ebi látara ìwà rẹ̀ àwọn bàbá méjèèjì, látara iṣẹ́ wọn, kápá àwọn ọmọ káwọn ọmọ yè kí wọ́n yanjú láfi ráǹfààní yìí o. Ló fi àǹfààní gbogbo ayé fún Islam, Islam fi ráǹfààní ní wọ́n fi gbé ilé ayé ní wọ́n fi gbé kalẹ̀, TV Sunna, Sunna ní wọ́n fi gbé kalẹ̀ láfi à ń sọ̀rọ̀ Ọlọ́run èyí tá à ń wí nísìn. Ẹwà ka ẹ̀mọ iye ẹ̀dá tí ń wò wá, ẹwà ka ẹ̀mọ iye ẹ̀dá tí ń dẹ̀ tí gbọ́ wá. Irú eléyìí náà là ń pè ní ọ̀kan nínú àwọn sọ̀dàkọ́tù jàríyà, sàrà kan ni tí wọ́n máa bá ẹni gbé kalẹ̀ ibẹ̀ láyé títí ò ní tán, bí omi òkun ni tí ò ní pẹ̀kun, bí omi ọ̀sà ni tí ò ní pẹ̀kun, kì í gbẹ. Sàrà kan ni fún ẹni tó bá gbé e kalẹ̀, yóò máa gba ládàá rẹ̀ bí bá ń bẹ láyé, ó bá sì lọ yóò máa gba ládàá náà. Nírú eléyìí, ṣé báwọn ọmọ ló ń ṣe léyìn bàbá nísì náà gbé kalẹ̀, àǹfààní ẹ̀ títí gbogbo àgbáyé. Pàtó wá ṣe àwọn ọmọ bàbá wa ṣìtú, àwọn náà tún gbà dání wá fakọ̀ sẹ́nu tọ́ba, gbogbo ẹ̀ wá jọra wọn, ó di nǹkan kan náà. Gbogbo òkìkí àwọn bàbá yìí tó lò nígbà tí wọ́n ń bẹ láyé kò parí, ìfẹ́ tí ń bẹ láàrin ara wọn kò pa. Wá jẹ́ pé gbogbo èèyàn náà bá lè máa ṣe báyìí ní ìbá kúkú dáa. Torí báyìí, a kí Ọlọ́run. Àwọn ọmọ tí àwọn bàbá wa Sefudeen Àríkọ́ṣe, Abdulrazak, nínú àwọn tó gba ẹ̀kọ́, tó gba ìwà, tó gbà lọ́dọ̀ bàbá, tó sì rí lò torí ṣe inú gba àwọn ọmọ bàbá yìí tí ń jẹ́ aṣojú wọn, wọn là kọ́kọ́ ẹni tó gbé ètò yìí kalẹ̀. Ọlọ́run dákúnjáre, má jẹ́ kó rí àṣetì o. Ọlọ́run máa bá ràn án lọ́wọ́, ìlọsíwájú dáadáa kan máa bá a gbọ́ gbogbo ọ̀dọ́ kan náà. Bá a ṣe ń kí gbé bàbá wọn nígbà wọn láwọn ní gbogbo ẹ̀, jẹ́ kí tiwọn tún jù bẹ́ẹ̀ lọ. Kó a fún ọ lẹ́nu, kó fún ọ lálàáfíà ara. Ọlọ́àjẹ́ ọ̀kan ṣe Ọlọ́run, ayé ti mọ̀ wọn náà, má jẹ́ kí ọwọ́ kù ọ́. Àbúrò wa Muhammadu Musa tóun náà tún jẹ́ tó ọjọ́ ní ìfọwọ́sowọ́pọ̀ lórí ètò yìí, Ọlọ́run jẹ́ ó máa da fáwọn náà.
Má jẹ́ ó bàjẹ́ fún wọn. Gbogbo ojúkọ̀nà tó ń ṣe lẹ́yìn bàbá yìí, Ọlọ́run àkọ́kọ́ ni pé nǹkan tó dùn mọ́ Ọlọ́run ni wọ́n ní rídọ̀láhì fi rídọ̀lì wàlídé wà rídọ̀lì wàlídé fi rídọ̀láhì. Gbogbo ìgbà tí òbí bá ti yọ́nú sí ọmọ, Ọlọ́run ti yọ́nú sí náà nìyẹn, Ọlọ́run ti gbà fún gbogbo. Bákan náà, gbogbo ìgbà tí Ọlọ́run bá ti yọ́nú sí ọmọ, àwọn òbí méjèèjì náà wọ́n ti yọ́nú sí nìyẹn. Wọn ò sí láyé, ara ní jìyà nínú sàárè, ṣùgbọ́n ẹ̀mí ọ̀lọ́bì kan. Gbogbo bí wọ́n ṣe ń ṣe kọ́ máa ní rè pé àṣedànù kì í ṣàṣedànù, kọ́ tún múra, ó tún kù míì gan, kọ́ tún múra sí i, kọ́ bá jẹ́ kọ́ ọmọ lórí eléyìí báyìí. Ọlọ́run yóò máa fún yín ṣe. À ń tọrọ bẹ́ẹ̀ fún Yakub ẹ, Ọlọ́run yóò máa dá gbogbo àwọn tó bá tún kù náà láwọn bàbá bàbá Sẹ́fùdín Àríkọ́ṣe, Ọlọ́run yóò máa dá fún bàbá yín. Ọlọ́run ti sọ̀rọ̀ wọn nínú Al-Qur'an, irú wọn nínú Al-Qur'an. Á jẹ́ kẹ́ ẹ mọ̀ díẹ̀ nínú ro bàbá yìí tọ́lọ́ fi ròyìn nínú tó fi ròyìn wọn nínú Al-Qur'an. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, àti irú wọn bẹ́ẹ̀ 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 tó ń gbérú irúfẹ́ iṣẹ́ tí bàbá yìí ti ń gbé ṣe. Ó ṣe é títí títí, ó sọ orúkọ ó sọ ó ní òun ní àríkọ́ṣe. Wàláì, àríkọ́ṣe náà sì lódodo tító fi lu ayé ẹ̀. Àríkọ́ṣe náà ni ó tún lọ tán, tún jẹ́ àríkọ́ṣe tọ́já sí pé gbogbo èèyàn yóò máa fi irú eléyìí náà tá a jókòó yóò máa fi ṣàríkọ́ṣe. Al-Qur'ani ní rìjà a'udhu billahi minash shaitani rajim, rijalun la tulhihim tijaratun wala bay'un an dhikrillahi wa iqamis salati wa ita'iz zakat yakhafuna yawman tataqallabu fihil qulubu wal absar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار.
ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب.
ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب.
Ọlọ́run ní àwọn tá à ń sọ irú àwọn àti irú wọn bẹ́ẹ̀ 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 lórílẹ̀ ayé. Rìjálù, àwọn ènìyàn kan ni wọ́n tọ́já sí pé ẹ̀sà Ọlọ́run ni wọ́n, Ọlọ́run ló ṣà wọ́n lẹ́sà. Látùlíhìm tìjára tó ń wà lábẹ́ ohun àzìkiri láàyè. Bó ṣe já sí pé kátà kárà ibẹ̀ láti rówó jù. Kátà kárà ìyẹn gan láyé. Bóníkálukú ń sáré lọ ní bọ́kùnrin ti máa sáré, lóbìnrin wọn máa sáré. Tí wọ́n bá ti ń lọ bẹ́ẹ̀ tó ń lọ tí wọ́n ń bọ̀ yẹn, ẹnìkan kì í fẹ́ dà wọ́n láàmú, wọ́n sì ní dẹ́nìkan lọ́wọ́. Àfi ọjà títà tó ń rà fi kọ́ bá débì kan. Bí wọ́n pẹ̀ bí wọ́n ń sọ wọn bẹ́ẹ̀ nìkan bá wọn sọ òní dáhùn, àmọ́ tí wọ́n kọ́ tàwọn bàbá yìí kọ́ tí wọn ò rí bẹ́ẹ̀. Látùlí híhìm tìjára tó ń wà lábẹ́ wọn àzìkiri láàyè. Kátàkárà tiwọn kò kó àrójú bá wọn níbi kíni o, níbi àti máa fún Ọlọ́run ní, àti máa fún Ọlọ́run ní àwọn, àti máa mú ìwọ̀ Ọlọ́run wá, àwọn ìwọ̀ tí Ọlọ́run tó fi kọ́ wọn lọ́rùn kò dí wọn lọ́wọ́ ńbẹ̀. Ká kírun ni tó jẹ́ṣẹ́ ojúmọ́, ká gbààwẹ̀ ni tó jẹ́ṣẹ́ ọdún, ká yọ zàká ni, ká dẹbí pọ̀ ni, ká ṣe dáadáa fáwọn tálákà ni, ká ṣe dáadáa fáwọn ọmọ òrukàn ni, ká parí ìjà láàrin ẹbí, ká parí ìjà láàrin jàmá, fúlù, fún gbogbo ibikíbi. Gbogbo yẹn òwò kátàkárà wọn kò dí wọn lọ́wọ́ bẹ̀.
Wọ́n rí i ṣe, Ọlọ́run sì fún wọn ṣe tí wọ́n fi fàyè lẹ̀. Owó tí wọ́n ní, kátàkárà tí wọ́n kò dín wọn lọ́wọ́ níbi gbogbo àwọn ọ̀wọ̀ wọ̀nyí. Ìwọ títẹ̀lé àwọn ibi tọ̀ káti tẹ̀lé Ọlọ́run ọba.
وإقام الصلاة وإيتاء الزكاة.
Ọlọ́run ìyẹn là ń pè ní lọ́dọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ìyẹn là ń pè ní zikirul has ba'dal am. Ọlọ́run ó ti sọ̀rọ̀ yìí pé anzikiri ńlá, nínú zikiru ńlá ìrun bẹ́ẹ̀nbẹ́ẹ̀, zaka bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwẹ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ájì bẹ́ẹ̀nbẹ́ẹ̀, gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan kí àwọn Ọlọ́run lọ́kàn kọ́ má dẹ bọ nbẹ́ẹ̀nbẹ́ẹ̀, kí a máa pe Ọlọ́run ní gbogbo ìgbà nbẹ́ẹ̀nbẹ́ẹ̀, ká dẹbí pọ̀, ká ṣe gbogbo ẹ̀, kí a máa fi rántí Ọlọ́run nbẹ́ẹ̀nbẹ́ẹ̀ lọ́sàn-án lóru. Ó tún wá dá wá sọ̀rọ̀ wá ikọ́ mi sọ̀la.
وإقام الصلاة.
Ìyẹn ni pé àṣà àwọn bàbá yìí, wọn a máa lọ mọ́sálásí, wọn kì í fi mọ́sálásí ńlẹ̀. Àwọn irú àwọn ni láti lè máa lọ kí jímà ni kò bọ́ lọ́wọ́ wọn, láti lè máa kí jàmá ní àwọn mọ́sálásí ni kò bọ́ lọ́wọ́ wọn. Pẹ̀lú kí ni wọ́n sì máa mú àwọn ṣùrùtù, àwọn májẹ̀mú tó so mọ́ ìrun lára wọn bá ṣe.
وإقام الصلاة.
Bákan náà, àwọn àdáàbò sọ̀rọ̀, àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára àrùn wọn a máa ṣe, wọ́n fi kọ́ àwọn ọmọ, wọ́n fi kọ́ aya, wọ́n kọ́ mọ́ṣáláṣí ságboolé, wọ́n kọ́ sílé iṣẹ́. Gbogbo ìgbà kò sẹ́ni tí ó dé ní Paul lásìkò yìí, bàbá ìwà ní Paul tí ò sí mọ́ra tí ò ní lọ kírun. Básìkò òun bá dé báyìí, tó bá jókòó tí ó ní ẹ jẹ́ ká lọ kírun ni. Ọlọ́run máa ṣoore fún wọn pọ̀ o. Àbí agbára dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
وإيتاء الزكاة.
Náà wà ìta zakat. Bákan náà, wọn a tún máa yọ zaka, zaka ọdún, zaka ọjọ́, zaka oṣù. Bàbá yóò filẹ̀ nípa wípé zaka tó bá ti tọ́dún bá ti ká àwọn dúkìá àwọn owó wọn, wọn a máa yọ fáwọn tálákà, àwọn aláìní, àwọn tí kùránì nìkan yọ fún wọn a máa yọ, wọn a sì máa fi ṣe dáadáa. Bákan náà, wọn a tún máa ṣe sàárà. Ẹnìkan kò ní dọ́dọ̀ wọn kó ní mo fẹ́ bùkátà kan, àfa kọ́ bàbànújẹ́ padà. Bí nǹkan tí bá ń fẹ́, wọ́n á sì ṣe fún un. Wọ́n ń ṣe tọjọ́, wọ́n ń ṣe tóṣù, kó tó ṣẹ̀ṣẹ̀ wá kan tọdún. Yàhá
fún يوما تتقلب فيه القلوب والأبصار.
Àwọn bàbá yìí, wọn kí wọ́n fi gbogbo àwọn iṣẹ́ dáadáa yìí, kí wọ́n fi ń ṣe? Wọ́n fi ń bẹ̀rù ọjọ́ kan tí ń bẹ níwájú, ọjọ́ táwọn mọ̀ yìí tí wọ́n mọ̀ yìí pé á ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Wọ́n àfà ìkú, àfà ìkú láì bẹ̀rẹ̀ iṣẹ́ àlìkìyàmọ̀, àfà ìkú láì bẹ̀rẹ̀ àlìkìyàmọ̀. Tí a bá ti kú, ọ̀pọ̀ ẹni wọ́n ti bẹ̀rẹ̀ àlìkìyàmọ̀ náà. Mọ̀nì máa takọ̀dé kọ́ ọmọ ti kìyàmọ̀ tó. Àwọn bàbá yẹn a máa bẹ̀rù àlìkìyàmọ̀, ọjọ́ tó já sí pé àfà kò sí gbogbo ọkàn tó bá di ọjọ́ náà, wàhálà ti bá ọjọ́ tó já sí pé wàhálà máa bá gbogbo ọkàn. Kò ní rójú tara ẹ̀ náà tó àròjú tọmọ, tí ò rójú táyà, àbí tó bá ti tọ́ àfàyà àtọmọ tí wọ́n bá gbà, wọ́n lè rójú ara wọn. Ọjọ́ tó já sí pé ojú gan pàápàá wàhálà ó ti bá ojú, ẹnìkan ò ní rẹ́ nìkan lágbájá, àwọn máa sẹ́ fúnra wọn ni. Wọ́n á máa bẹ̀rù ọjà fún nàyà
يوما تتقلب فيه القلوب والأبصار.
Wọ́n ríṣẹ́ rẹ̀ ọ̀pọ̀ ìjọ kan sí lọ́jọ́ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àwọn àfa oníwákà wọ́n ní ọjọ́ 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 ìyàwó aképọ̀kọ rẹ̀ tẹkúntẹkún tẹkúntẹkún, ọkọ aképè ìyàwó rẹ̀ tẹkúntẹkún, ọmọ aképè bàbá rẹ̀ tẹkúntẹkún.
Tẹkúntẹkún.
Bàbá aképè ọmọ rẹ̀ tẹkúntẹkún, ọ̀rẹ́ aképè ọ̀rẹ́ rẹ̀ tẹkúntẹkún. Ìrẹ́ ọ̀rẹ́ mi, gbẹ̀mí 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 ooo. Ìrẹ́ ọkọ mi, jọ̀wọ́ gbẹ̀mí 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 ooo. Ìrẹ́ aya mi, ìrẹ́ ọmọ mi, ìrẹ́ bàbá mi, jọ̀wọ́ gbẹ̀mí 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 ooo. Ọ̀rẹ́ adọ́rẹ̀ ló ń sọ wípé ọkọ̀ adá ẹ̀ bọ́n ṣe fẹ́ ara wọn tó yẹn, Ọkọ adáyà lòun sọ wípé báwo ìyá ṣe fẹ́ràn ọmọ tó, wọn ò ní mojú ara wọn. Ìyá ní ìyá àdọ́mọ lóhùn sọ wípé ọmọ adáyà rẹ̀ lóhùn sọ wípé gbàmígbàmí kò máa máa sí lọ́jọ́ èní o. Iṣẹ́ tiẹ̀ ń tiẹ̀, tèmi ń tèmi, kọ́kọ́rọ́ àlùjáná kò máa wá sí lọ́wọ́ èmi o. Ṣẹ́ni Ọlọ́run bá là ló lè yọ, ẹni Ọlọ́run bá là ló lè yọ, ẹni Ọlọ́run bá là ló lè yọ.
Ẹni Ọlọ́run bá là ló lè yọ, ẹni Ọlọ́run bá là ló lè yọ.
Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣiṣẹ́ di ọjọ́ yẹn.
Yakhafuna yawman tataqallabu fihi al-qulubu wal absar.
Ọjọ́ tó já sí ìbẹ̀rù rẹ̀, ìjáyà rẹ̀, a ò lè bá a pàdé níbi káàfi ọjọ́ náà. Gbogbo bí gbogbo ìbẹ̀rù ayé ṣe tó, ìjáyà ayé ṣe tó, tí ń jẹ́ nǹkan àwọn tí ń bẹ ní mákànísì, ìbẹ̀rù tí ń bẹ ń bẹ, ìjáyà tí ń bẹ ń bẹ, àlìkíyàmà la lè rú ẹ̀. Ẹ jẹ́ káta ayé bẹ̀rù rẹ̀, káta ayé páyà. Àwọn bàbá yìí wọ́n páyà rẹ̀, kí ni wọ́n ń ṣe é fún? Liyajziyahumullahu ahsana ma amilu wayazidahum min fadlihi wallahu yarzuqu man yasha'u bighairi hisab.
Liyajziyahumullahu ahsana ma amilu wa yazidahum min fadlihi wallahu yarzuqu man yasha'u bighayri hisab.
Ṣé bí wọ́n ń ṣe é kalẹ̀ ni? Wọ́n ṣe ń torí pé Ọlọ́run ọba, kọ́lọ́run ọba èyí tí fi ń dáa ju gbogbo iṣẹ́ táwọn ṣe tá à ń ròyìn, èyí tí fi ń dáa jù bẹ́ẹ̀ lọ, kọ́lọ́run lè fi san wọ́n lẹ́san ni.
Allahu akbar.
Kọ́lọ́run kó tún ṣe àlékún àlékún ọlá àtọlọ́run ọba títẹ̀ nìkan tó díẹ̀ ní ó mú bẹ́ẹ̀ ní ó fọ́ ẹ̀dá láàmà pè é lọ́lọ́lá, kò mú nǹkan kan nínú ọlá àtọlọ́run ọba. Kọ́lọ́run kó tún lè ṣàlékún ọlá tá à ń pò kìkì lára ẹ̀ fún wọn láyé àti lọ́run, ṣé bí torí ẹ̀ ni. Wallahu yarzuqu man
yasha'u bighayri hisab.
Ẹjọ́ yìí wá ń gbọ́ Ọlọ́run ọba lọ́ba tí máa ń ṣe àrísìkí fún ẹni tó bá wù tí ò ní kà. Àwọn bàbá yìí, Ọlọ́run fún ọ lárísìkí tí ò ló kà. Kí yàtọ̀ sí jẹ́mọ́ pé bẹ́ẹ̀ bá wà àrísìkí tí bàbá tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run tó bàbá fún sáàmì ọ̀pọ̀ jù, bí bàbá tí ì náà tán kò ní rí mi o. Bó sì wọ́n Ọlọ́run ó lè fún un lápò 10, bí ò tí ì nápò 10 náà tán kò ní rí mi. Ó sì lè wú kọ́ má fẹ́ lù mí. Agbára ni ó fi máa pàṣẹ fápò kan, agbára ológun pọ̀n. Bí ọba tí ì náà tọ́kọ́ bọ́sítà kọ́ máa tẹ́wọ́ kí kò ní rí mi. Irú àwọn bàbá yìí kò sí bẹ́ẹ̀. Ọlọ́run ṣe wọ́n sì ná wọ́n fi ṣètò Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Gbogbo àdúrà tá a tọrọ fún ọ, Ọlọ́run kí kó máa fi ṣe, kó fi ṣe ìkẹ́, kó fi ṣe ìgẹ̀ fún ọ.
Àmín.
Èyí tá a tọrọ fún gbogbo àwọn ọmọ wọn, àwọn ìyàwó tí ń jáwọn ìyá, èyí tó ṣẹ́kù àti gbogbo àwọn ìyàwó náà tí Ọlọ́run ṣe dáadáa, Ọlọ́run dáadáa foríjì wọn, àwọn tó ti lọ, àwọn tó ṣẹ́kù láyé, Ọlọ́run bá ṣàlékún oore fún wọn.
Àmín.
Gbogbo àwọn ẹbí wọn lẹ́yìn wọn, Ọlọ́run má jẹ́ kó dàrú.
Àmín.
Ọlá àjọ ọkọ ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, salamu alaykum mursalin walhamdulillahi rabbil alamin. Ìyẹn dúró bẹ́ẹ̀.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
A wá padà sórí wáàsí, sórí ohun tó gbé wa wá bí tí gbogbo ayé tó ń retí wa láti gbọ́. Wọn náà ni àwa láti wá báyìí sọ ọ̀rọ̀ Ọlọ́run ọba, láti wá kíra wá pé a kú ọdún akúyèdún. Gbogbo ẹ̀yin ìjọ àná Muhammad, Ìkẹ́ Ọlọ́run, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oore Ọlọ́run tá ń jẹ tí kì í tán kó máa bá gbogbo ẹ̀yin umma nẹ́bì, kó máa bá yín gbé o, kó sì má fi àwa náà sílẹ̀. Ọlọ́run máa ìkẹ́ Ọlọ́run, oore Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá yín gbé. À ń fi àsìkò yìí fi kí gbogbo ẹ̀yin ìjọ àdé Muhammad àti gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ̀ sísè wa, tẹ́ ń gbáhùn wa, àbẹ́yìn tẹ́ ń wò wá face to face, tẹ́mi náà tí mo ń wò yín báyìí. A kìra wa ń pé a kú ọdún, ọlọ́jọ́ kóró dáadáa ń gbogbo wa.
Àmín.
Tá a fi yéra wa ti kíra wa gbogbo ọdún, ìdùnnú ni kó máa jẹ́, àlàáfíà ni kó máa jẹ́, ẹ̀mí gígùn ni kó máa jẹ́. Ká máa fi ṣe Ọlọ́run, ká fi tẹ̀lé tọlọ́run ni. Ẹ wá dẹ̀tí ẹgbọ́n mi, tí wọ́n bá bí lérà bí wọ́n bí èmi lérè pé má haqiqatul Eid. Kí là ń pè lọ́dún? Kí nìkan tí ń jẹ́ ọdún? Àwa ti mọ̀ yí pé àkókò kan ni lọ́dọọdún lọ́dọọdún, tọdún bá tá a bá ṣayé tí tá a bá lo ìgbà, a lo ọjọ́, a lo oṣù, tó bá tóṣù bá di 12, aka ọdún nìyẹn. Ọdún nìyẹn. A bá máa yọ̀, a bá máa dunnú. Àmọ́ kí ni ń bẹ lábẹ́ rẹ̀? Kí la gbọ́dọ̀ mú ṣe? Ìtumọ̀ la fẹ́ gbọ́ lábẹ́ rẹ̀. Ó yẹ ká lè mọ̀ àwọn àyádùn Islam àti bọ̀wọ́. Kí ni wọ́n ń jẹ́ ọdún tí Ìsìlámù tó là kalẹ̀ fún wa pé eléyìí ní ọdún al-Eidu fil Islam, nǹkan tí ń jẹ́ ọdún nínú Islam? Ó náà ní kí ni àkọ́kọ́ bẹ̀? Gíbútọ̀ tó ń fi dín ní wà tọ́ à. Àfà, bí a bá lọ́jọ́ ayé ló lóṣù ayé títí tó pé 12, ó ti di ọdún nìyẹn. Tí a bá wọra rẹ̀ tó yàrá rẹ̀ tó ní pé òun rí Ọlọ́run sí dáadáa níbẹ̀, òun fi tẹ̀lé tọlọ́run ni, òun ọ̀dẹ́ṣẹ̀, òun ọ̀gbẹ̀ṣẹ̀ fúnra wọn, kò gbà fọ́mọ, kò gbà fẹ́ nìkan, kò gbà fẹ́ rú Ọlọ́run kan. Ó rí i pé òun fi tẹ̀lé tọlọ́run ni. Gbogbo àwọn ọjọ́ tóun lò, gbogbo àwọn oṣù tóun lò, gbogbo títí ń fi wá ń dinú ọdún káàkiri nìyẹn. Túbà làhú hani àlàhú, oríire fóònù ẹ̀. Gbogbo ẹ̀ńtọ́ lọ́wọ́ bá ní orí ṣe bẹ́ẹ̀. Bákan náà, al-Eidu fil Islam bahajatun fi dunya wal hayat. Ọ̀wà láyé, orí ọjọ́ rẹ orí lò, ọkàn rẹ ṣípayá, pẹ̀lú ìṣípayá ọkàn ló fi lò ó. Rí bànújẹ́, ó rí rònú, ó rí dààmú kan, kò kúrò láti àjálù kan, kò kúrò níbì kan, kó àjálù ẹ kọjá lọ ọmọ, kọjá lọ aya, kọjá lọ ẹbí ẹ kan níbì kan. Orí ìlò dáadáa dáadáa pẹ̀lú fọkànbalẹ̀. Á kì í ẹ̀ ń gbókú ọdún. Orí ìlò fún nǹkan bíi ọdún aka ọjọ́ ń jẹ́ 300 ó lé bíi 6 bí nǹkan kọ́kọ́ àbí kó dúdí ní ọjọ́ tí ń bẹ láàrin ọdún tí ń jẹ́ oṣù 12. Òrí bànújẹ́, òrí rònú, òrí ṣòro kan, nǹkan aya òkú fún ẹ, ọmọ òkú fún ẹ, ẹbí ẹ, nǹkan kan ò dànù kọ́kọ́ sọ̀rọ̀ títí orí ìlò bẹ́ẹ̀. Á kì í gbókú ọdún. Tara tún lè kí ń pókú ọdún o. Òun náà tún ní ta ni maziharu ọdún. Òun náà ni maziharu lùkú wà wà lè xa. Ọlọ́run fún ẹ lágbára, gbogbo nǹkan tó o bá ń ṣe ó fi hàn yé ń pé àà tó o bá dáwọ́ lé nǹkan báyìí òun rí ṣe. Ọ̀fẹ́ kọ́lé orílẹ̀ kọ́, ọ̀fẹ́ ara mọ́tò orí mọ́tò rà, ọ̀fẹ́ tọ́mọ Ọlọ́run yọ ọmọ fún ẹ, àwọn ọmọ ẹ ní gbogbo ọdọọdún tó bá lọ ìzàmẹ́ tó bá ṣe kankan wọ́n ń pàṣẹ gbogbo àwọn ọmọ rẹ rípò ńláńláńláńlá. Agbára kan nìyẹn náà. Ó sì wá ń ṣe é. Orí àwọn ọmọ ìyá, orí àwọn èèyàn tí wọ́n jọ ọmọ ìyá rẹ, wọ́n ní tààwùnù, wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹbọ yóò jẹ́ ṣíṣe a ṣe nǹkan sì jẹ́ orí bẹ́ẹ̀ títí orí ìlò bẹ́ẹ̀ lálàáfíà. Túbà lákà áwòlàhùn wàhálà ní ara kákẹ́gbẹ́ okó oríire o, kákẹ́gbẹ́ okó oríire.
Ẹni àtòkí pópó ọdún òun náà lẹni tọ́já sí pé Ọlọ́run fún un ní fúrúsọ́tùlì ìkhìláàs awi nàjà mí ní ìgìwà àti ṣàyàtì nílé ìsìnwá ní jíìnì. Ọlọ́run ní kó mórí bọ́ kó là kó níbi àwọn wàhálà, àwọn ìparun, àwọn ìwà ẹgbẹ́ tí èṣù èèyàn, èṣù àlìjẹ̀nu tó máa ń ṣàkóbá fẹ́dà tẹ́dà òfin ní ojú, kò ní ráyè, kò ní nǹkan dáadáa kan gbéṣe. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyè báyìí kò ní rí ṣe. Àwọn èṣù èèyàn wọn sáà níbi wọn sá níbi fún, èṣù àlìjẹ̀nu wọn sá níbi fún, yóò á dàbí aláìmọ̀ ṣe láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, láàrin ìlú, ní gbogbo ibikíbi. Bí wọn kàn bá wà tọ́já sí pé Ọlọ́run ní kó mórí bọ́, oṣù lóúnjẹ kan kó lálàkúlàkú ni wọ́n ń lu ẹdígi, wọ́n ń tẹ́ aládàá, wọ́n ń tì ọ́ kí tí wọ́n tún ẹ dá orí ọlọ́jọ́ ayé ṣe, oróṣù ayé ṣe, ń fi ń di ọdún á kí ẹ gbòkú ọdún. Túbà alákà ní alákà okú ọdún á kí ọ bẹ́ẹ̀. Bákan náà, bí àwọn bá tún wà láyé tọ́já sí pé rìdọ́lá ìfi tọ́ àti hì, ó rí ìyọ́nú Ọlọ́run ọba ní gbogbo ibi ṣe ń tẹ̀lé tọ́lọ́run, ẹ̀ ń rí ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run yọ́nú sí i, ó ń rí ìyọ́nú Ọlọ́run ní gbogbo ibi ṣe ń tẹ̀lé tọ́lọ́run, nǹkan ẹ̀ ń dáa. Bí àbáwá láyé bá ń rí ṣe tí ń kírun, kò sí wàhálà, agbára ẹ̀ ká àwọn ọmọ ẹ̀ wọ́n kírun, wọ́n ṣẹ̀sìn, àwọn ìyàwó ẹ̀ gbogbo ẹ̀ ń lọ dé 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 dé. Àwọn èèyàn sì ayé gbà fún un níbi tọ́lọ́run ọba. Láti ibẹ̀ òun náà rí pé gbogbo nǹkan tóun náà ń ṣe nírọ̀rùn, ó nírọ̀, gbogbo ẹ̀ ń lọ déédéédéédé, gbogbo ẹ̀ kò sí nǹkan kan ọ̀kọ́ dì. Túbà láhùn àní àlàó káàkiri ń pé eléyìí báyìí ẹni a gbọ́dọ̀ kí gbogbo rẹ̀ á kì í kú ọdún. Wàlíwájú lìkàrí bílí fìrìdáwùsì wà nàjà tí nàná, gbogbo àwọn iṣẹ́ eré tí àwa ń ṣe rírí àlùkáwà ní pé tí kú kan bá tiẹ̀ dé, tó bá tiẹ̀ pa òun nísìn, àlìjánnà lòun lọ, òun ti mórí bọ́ kò níbi iná. Irú ẹni yẹn á máa kí wọn gbogbo ọ̀nà tá a lè gbà máa fi kíra wa ń pé a kú ọdún. Ìwọ tó o bá yẹra rẹ wò, ìwọ tó wá gbé ọjọ́ rẹ, ọjọ́ ayé rẹ, ọ̀sán ayé rẹ, òru ayé rẹ, àwọn oṣù ayé rẹ, tó rí pé gbogbo àwọn nǹkan tá a sọ yìí Ọlọ́run ṣe é fún ẹ, àánú Ọlọ́run ní bẹ lára ẹ o, ìkẹ́ Ọlọ́run ní bẹ fún ẹ, á kẹ́ ń gbé òkú oríire. Ìwọ náà tọ́já sí pé ó sì wá kù káàtó fún, kò tí ì burú, á kẹ́ ń pé tó Ọlọ́run ṣe ẹ̀mí ẹ̀ kù sáyé, á sì ṣàdúrà fún ẹ, gbogbo nǹkan tí ń jẹ́ ìṣòro rẹ Ọlọ́run kò tì í lọ. Àmọ́ ìtọ́ agbọ̀ngbọ̀n bẹ, ìṣòro tó aburú nìyí pé tó bá wà lẹ́tọ́ bá fi ń gba ẹ̀ṣẹ̀ àwọn ọjọ́ ayé, àwọn oṣù ayé rẹ tó fi ń ṣe jágbajàgba, tó fi ń ṣe ráúráú, tó wá ní kinní kankan ni ìwọ náà ló ń fọ́ fà o. Abá ìdúpẹ́ mi pé tó tètè padà sẹ́yìn kó tó àwọn iṣẹ́ rẹ ṣe. Nítorí pé kí ni ẹlòmíì ṣe bí bọ́yá ọjọ́ ayé tá ń lò, àwọn oṣù ayé tá ń lò, àwọn ọdún ayé tá ń lò, ọlọ́kàdá lásán fún wa ní ká máa fi ṣe ohun tó wù. Ọ̀rọ̀ náà kọ́ nìyẹn. Má khalaqana Allahu abasa là, Ọlọ́run kò dá wa ká wálé ayé ká máa ṣe nǹkan tó wù wá là. Bal innal ayyama walayali wa shuhur wal awami wa duhur wal azmina maqadirun lil ajal wa waqitun lil amal kulluha tankodi khasisa watamshi sẹ́ríyà. Kájẹ́ oyé wa, àwọn ọjọ́ ayé tá ń lò, tá a máa dára wa láàmú, tá a máa ṣòwò, kì í ṣe pé ká máa dára láàmú. A gbọ́dọ̀ gba àwọn àgbàdájú kan lára àwọn ọjọ́ ayé wa ká tó lè máa kíra ń gbé akọ ọdún, ká náà tó lè gbàgbé tó àrọ́dún ṣe lódodo. Àwọn àgbàdájú kan wà tá àgbà látara àwọn ọjọ́ ayé, àwọn oṣù ayé, àwọn ọdún ayé tá ń lò ní pé Àwọn àkókò wọ̀nyí tá ń wí, mọ̀kọ́dírun lílé àjálì. Àwọn àkọ́mọ́kàn ní tọ́lọ̀ ń kọ́ mọ́ wa tá a gbọ́dọ̀ mọ̀ pé tó lílé àjálì. A gbọ́dọ̀ mọ̀ pé láàrin àkókò Ọlọ́run fi ṣe, a gbọ́dọ̀ mọ̀ pé nínú Ọlọ́run á mọ̀ látàrí pé tó àwọn àkókò ní tá a fàyè lẹ̀ nínú wọn bá àfàyè nínú Ọlọ́run ṣe ní àkókò pé ká mọ̀ pé látara àwọn lèèyàn láti mọ̀ pé à ń kú láyé, látara ọjọ́ tọ́lọ́run dá fún wa láti mọ̀ pé àwa so sáyé pé jọ́kàn ní jọ́kàn. Bẹ́ẹ̀ dá ọ̀lọ́ lọ́sàn-án yóò lọ lálẹ́, nínú oṣù kan ní ó kò láyé, nínú ọdún kan ní ó kò láyé, láti lè tó àwọn iṣẹ́ ṣe. Bákan náà, àwọn àkókò kan mọ̀wákìtù, àwọn àkókò kan tún ni wọ́n jẹ́ fún wa ká mọ̀ yìí pé tá a fi mọ ìgbà tá a gbọ́dọ̀ máa ṣiṣẹ́. Ó lè jẹ́ṣẹ́ àwọn ẹ̀sìn, ó lè jẹ́ṣẹ́ àjọlòpọ̀ aláyé. Kò séyìí tí ò ní ní tí ò ní lọ́jọ́, kò séyìí tí ò ní lóṣù, kò séyìí tí ò ní lọ́dún. Ìgbà báyìí, ọjọ́ báyìí, ìgbà báyìí. Ẹ̀yin náà ẹ wò, ẹ wà àwọn ẹ̀sìn táǹsì, ẹ wà àwọn ẹ̀nísìn ọtí àbáwá á máa kà á ní àwọn ẹ̀kọ́ oṣù báyìí. Bá a kó nú ìbádà kan, á bọ́ sínú ìbádà kan, á kó nú ìbádà kan, á bọ́ sínú ìbádà kan. Tàwẹ̀ lápárí, àwọn ọjọ́ kan la gbàwẹ̀, nínú oṣù kan la gbà, nínú ọdún kan la ṣe. Bẹ́ẹ̀ náà lélẹ́yìn náà o, àti kà àti ka ọjọ́ àti ka oṣù ní di ọdún báyìí fún wa. Bẹ́ẹ̀ la máa kà á, la máa kà á, gbogbo ẹ̀ níṣẹ́ ń lọ mọ́ wa lọ́wọ́, ń lọ pẹ̀lú kí ni bí a máa rìn náà, ń lọ pẹ̀lú ẹ̀mí wa ni. Bọ́jọ́ ṣe ń lọ, ọjọ́ kan ò ní lọ kó má lọ pẹ̀lú ẹ̀mí, oṣù kan ò ní wá kó má lọ pẹ̀lú ẹ̀mí, ọdún kan kò ní wá kó má lọ pẹ̀lú ẹ̀mí. Ìwọ tọ́lọ́run bá ṣẹ́kù, tọ́já sí pé ọ̀ṣẹ́kù ńlẹ̀, tọ́jọ́ kan ò tí ì mú ẹ lọ, ò tí ì lọ láàrin ọjọ́ kan, ò tí ì láàrin oṣù kan, àwọn iṣẹ́ tọ́lọ́run sì gbé kalẹ̀ láàrin àwọn ọjọ́ yìí, láàrin àwọn oṣù yìí, ò ń ṣe dáadáa láwọn iṣẹ́ Islam, láwọn iṣẹ́ tó jẹ mọ́ṣẹ́ ti Ọlọ́run. Ó tẹra mọ́ṣẹ́ ayé ẹlòmíì, iṣẹ́ oníṣẹ́ ni láyé, iṣẹ́ ló wá ṣe láyé, kó jẹ, kó mu, kó sáyé lẹ́yìn owó, kó sáyé lẹ́yìn oko, kọ́ra gbá, kọ́ra wo, ó sáfẹ́ náwó, ó fẹ́ dàgbà, ó fẹ́ dà, ẹnu ẹ̀ ní ó wà títí títí tí lájáde ẹ̀ tiẹ̀ yóò dé, ajáde ẹ̀ yóò, àkókò ẹ̀ yóò dé bá lẹ́nu ẹ̀. Ìyẹn là ń sọ fúnra wa. A gbọ́dọ̀ mọ iye àwọn ọjọ́ tá ń lò, a gbọ́dọ̀ mọ iye àwọn oṣù tá ń lò, a gbọ́dọ̀ mọ iye àwọn ọdún tá ń lò. Ó tún yé wa bákan náà wípé innal ayyam wa shuhur, innal ayyama wa shuhur wal awam hazainun hafizatun li a'malina. Ẹ wo, Ọlọ́run ṣe tẹ̀síbíì, ó fi jọra wọn, ó fi àwọn ọjọ́, ó fi jọ àwọn kọ́ńbọ́ọ̀dù táǹkà táwọn obìnrin kan tó ń kó aṣọ sí, tó ń kó dúkìá sí. Bẹ́ẹ̀ ni àwọn iṣẹ́ tá à ń ṣe là ń kó sínú ọjọ́, là ń kó sínú oṣù, là ń kó sínú ọdún. Ní pé kájẹ́ kó yé wa gẹ́gẹ́ àwọn ọjọ́ tá ń lò láyé, àwọn oṣù tá ń lò láyé, ọ̀dà gẹ́gẹ́ bíi kọ́ńbọ́ọ̀dù ni tá ń kó àwọn nǹkan síbẹ̀ tóbìnrin káṣọ sí. Ìwọ tó bá kó dàmọ́sì, tó kó àrán, tó kó búkéèdì, tó kó sínú ìjọ tó bá yá ẹ̀, àrán náà ló déèsì náà lọ́ọ́ máa mú, gíní náà lọ́ọ́ máa mú, wọ́n tó kó góòlù sínú àpótí ẹ̀ náà lọ́ọ́ máa mú. Bẹ́ẹ̀ náà ni kí à ń kó iṣẹ́ sáàrin ọjọ́, sáàrin oṣù. Wọ́n tó yá sí pé ẹ̀ṣẹ̀, ìwà jágbajàgba rédèrèdè ló ń ṣe ló fi ń kó ọjọ́ náà. Òun orúkọ ẹ̀ tùdà áwòkà bìhá tàdúnà bìhá yàní tùdà áwònàkà bìhá yawmal kìyàmà. Òun náà máa iṣẹ́ ọwọ́ ẹ̀ náà máa fi pẹ́ tó wá díjọ́ gbé yàrá kódà kí ní dálì kìyàmà nìkan, òun náà máa fi pẹ́ látàyé náà ni. Nítorí bẹ́ẹ̀, ọ̀dọ̀ wa ká túnṣe ọwọ́ wa ṣe. Kọ́dún ọdún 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 bá ti dé, ọdún àti ọjọ́ àti ohun oṣù àti Ọlọ́run dá lásán, Ọlọ́run yóò máa fún wa ṣe. Now nísìnyí kẹwàá rí inú oṣù tá a wà yìí, inú ẹ̀ ní ọdún wa, oṣù ṣáàrì Zilhijja, oṣù yìí báyìí, oṣù kan ní fíhì barakatun wa khairatun wa manafi'un kasira. Àwọn àlùbáríkà, àwọn oore púpọ̀ ó wà ńbẹ̀. Nítorí pé kí ni? Nítorí pé àwọn Lihusul alwaqa'i at-tarihiyyah al-islamiyya fi hadha ash-shahr, nítorí lihusul at-tarikh alwaqa'i at-tarikhiyya fihi, nítorí pé nínú ẹ̀ ní àwọn ìtàn tó jẹ́ ìtàn Islam ó ṣẹlẹ̀ nínú oṣù náà púpọ̀. Nínú ẹ̀ ní wákìú yawm Arafa, wákìú qissati jaddina abina Ibrahim ma ibnihi Ismail al-musamma bizabih. Mélòó mélòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìtàn Àràfá ní oṣù náà ló ti wá. Ìtàn ọdún léyà bí bàbá wa, bàbá ńlá wa Anabi Ibrahim pẹ̀lú ọmọ Ismail tí à ń sọ ní ẹni tí wọ́n dá dùbúlẹ̀ tí bàbá ẹ̀ fẹ́ dùnbú ẹ̀, tí Ọlọ́run ní ńlá àánú Ọlọ́run ṣẹlẹ̀ ńbẹ̀ pé kí wọ́n lọ mú ẹran wá kí wọ́n fi arọ́pò èèyàn tí ìbá ṣe bẹ́ẹ̀ náà àkúkú mọ̀ bá yẹ̀yàn lámà Ọlọ́run sá ti mọ nǹkan kó tó ṣe. Àmọ́ ká lè gbàdá ní pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe, àmọ́ ká sì kẹ́kọ̀ọ́ pé Ọlọ́run fẹ́ràn wa, aláàánú Ọlọ́run làwa ẹ̀dá ẹ̀. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, ẹ lọ bẹ́ran fún un. Ìka sì fi mọ̀ pé àwọn sáfọ́ náà bá bọ́lọ́run ṣàlùkáwà ní ká máa ṣíkà ẹ̀. Ẹ wò ibi tí ẹ̀mí ẹ̀ wò ẹ̀mí ẹ̀ lọ bọ́lá bọ́ bá fi lè ṣe nǹkan báyìí fún mi, á kẹ́kọ̀ọ́ gbé tó bá fẹ́ bọ́lọ́run ṣàlùkáwà nìkan kó rò ó dáadáa. Àlùkáwà ní tó bá bá a ṣe kó bí ìbá ṣe ń pàánù Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n nípò lọ́dọ̀ Ọlọ́run. Ìtàn burúkú kò ní tara wọn ṣẹlẹ̀, ọ̀rọ̀ burúkú kò ní tara wọn ṣẹlẹ̀. Ọlọ́run ṣe tàfífù fún, ó ṣe ráhàmà ló fi já sí pé ìtàn yẹn ń bẹ ń bẹ, ìtàn Àràfá ń bẹ ń bẹ. Bọ́ bá rí báyìí, a nílẹ̀ sọ gbogbo ẹ̀, ìkan náà láàmú lásán ń bẹ lẹ́tùn máa gbọ́ ìtókù látọ̀dọ̀ àwọn àlùfáà àbẹ́ ìtẹ́ ti ń gbọ́ lẹ́ẹ̀ máa lò. Ayatun fi kitabikum law alayna ma'shara al-yahudi nazalat latakhazina dhalika al-yawma 'ida. Ó ní ọwọ́ nínú Sahih Bukhari àti Muslim pé wọ́n ní arákùnrin kan Yehudi ni, ọlọ́ba Sayyidina Umar, ó ní yá mo pèrè ọba mùmìnì, ó ní àyà kan Ọlọ́run sọ kalẹ̀ sínú tírà yín o, nínú Al-Qur'ani yìí. Ó ní wá já sí pé àtọ́já pé àwa ìjọ Yehudi irú àyà náà bá sọ kalẹ̀ fún ọjọ́ yẹn, á mú ni á gba ọjọ́ náà, á dìrọ̀ mọ́jọ́ náà láàmà, á pè ọjọ́ náà lọ́jọ́ ọdún, á máa ṣọdún nínú ẹ̀, á mú gẹ́gẹ́ bí ọdún ni. Ní Sayyidina Umar kọ́ ẹ̀ kọ́ ẹ̀ Sayyidina Umar ayò àyà òní fakọ́ra àlẹ́ àyà máa hi àlẹ́ àyà.
اليوم أكملت لكم، أعوذ بالله من الشيطان الرجيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
Ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ báyìí pé tí Ọlọ́run ti ń sọ fún Ànábì Muhammad nínú ájì ìgbẹ̀yìn tí Ànábì ṣe ní Àràfá.
صلى الله عليه وسلم. اليوم
Ọlọ́run sọ fún Ànábì pé lè ní ọjọ́ Àràfá yìí, akmaltu lakum dinakum, mo ṣe ẹ̀sìn yín ní pípé fún yín, àbùkù kan ò sí ńbẹ̀, kò sí òkú káàtó kan níbi ẹ̀sìn yìí o, èmi Ọlọ́run mo ṣe é fún yín.
وأتممت عليكم نعمتي.
Mo sì ti pinnu ìdẹ̀ra mi, mo pinnu ẹ̀ lé yín lórí pípé ẹ̀yin tí ẹ bá kúrò lórí ojú ọ̀nà mi, gbogbo nǹkan tí ń jẹ́ yìí, tí ń jápọ́nlé, tí ń já rìsìkí, tí ń jẹ́ lọ síwájú, tẹ̀yin mùsùlùmí náà máa ṣe. Gbogbo nǹkan tí ń jẹ́ ìdẹ̀ra ayé, ìdẹ̀ra àlìkíyàmọ̀ tí náà máa ṣe.
دينا.
Mo sì yọ́nú sí ẹ̀sìn Ìsìláàmù fún yín lọ́dọ̀ tèmi Ọlọ́run bá pé ẹ̀sìn ni kò sẹ́sìn kan tó tún ju ẹ̀sìn náà mọ́.
ورضيت لكم الإسلام دينا ورضيت لكم الإسلام دينا.
Ní àyà náà nìyẹn, ẹ wo Yehudi, Kírísítẹ́nì ni o, kò sí nínú ojú ọ̀nà wa o. Àwọn tó gbéwò òfin ànẹ́bì Musa Moise tó gbé dání ni.
Tàwórítà, májẹ̀mú láéláé, Ancien Testament, ló gbogbo tó tó bẹ́ẹ̀ fún Al-Qur'an. A sẹ́yìn náà, ẹ wo àwa mùsùlùmí yìí wá sápọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì fẹ́ràn wa. Ẹ̀rántí ìgbà tó lọ́run sọ fún wa yìí pé auzubillahi minash shaitani rajim, kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar wa tu'minuna billahi walau amana ahlul kitabi lakana khayran lahum minhumul mu'minuna wa aktharuhumul fasiqun. Ọlọ́run ní ẹ̀yin ìjọ mùsùlùmí, ẹ̀yin ìjọ tó dáa.
كنتم خير أمة أخرجت للناس.
Àwa Ọlọ́run ọba la fi ń ha ayé, la fi ń ha àwọn èèyàn kí wọ́n máa tara yín kọ́ ṣe iṣẹ́ rere, ìwà rere.
تأمرون بالمعروف وتنهون عن المنكر.
Iṣẹ́ tí mo bẹ àwọn ànábì Ọlọ́run, iṣẹ́ tí mo bẹ òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n fi ń jẹ́ ànábì, tí wọ́n fi ń jẹ́ òjíṣẹ́, tí wọ́n fi di màsùmínà lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run ọba tó mo fi ṣẹ́ wọn níbi pé àwọn eléyìí kan, àwọn eléyìí wọn ò ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ mi. Iṣẹ́ náà máa bẹ̀ yín náà. Kí ni iṣẹ́ náà? Al-amru bil ma'ruf wa nahyi anil munkar. Ẹ̀yin náà ẹ máa pa àwọn èèyàn láṣẹ ṣíṣe rere, kí wọ́n máa ṣe dáadáa. Ẹ sì máa ṣí àwọn èèyàn lọ́wọ́ kúrò níbi àìdáa lónìí gbogbo ọ̀nà tẹ́ ń gbà fi ṣàìdáa. Ó ti yí ẹ̀yin náà ń bẹ̀. Ọjọ́ òsí, àyè òsí, à ń kánjú ṣe léyìn náà ni. Ẹ wo gbọ́tọ́ náà gbọ́ ọgbó yìí, Ọlọ́run gbé fún àwọn ọjọ́ ànẹ́gùn hàn wọ́n ńjọ́ yẹn lọ́hùn tó já sí pé wọ́n wà dáadáa, wọ́n wà dáadáa. Olówó ìṣàánú tálákà, alágbára ìṣàánú ọ̀lẹ, àgbàlagbà ìṣàánú ọmọdé, ọmọdé ń tẹríba fàgbàlagbà. Bẹ́ẹ̀ nìkan kú nù wọn, tàánú tàánú wọn fi ń sìn lọ lè tẹ́, wọ́n fi ń sìn lè tẹ́. Bákan náà, bí ara ọ̀báyà nìkan ni wọ́n máa lọ wò ó. Gbogbo àwọn iṣẹ́ yẹn tí wọ́n ń gbéṣe, tí wọ́n ń gbéṣe ńgbà náà, Ọlọ́run fún ọ lókun. Ó ní wàhálà ó á máa ó fi àyà ìfi fún ọ.
وتؤمنون بالله.
Ẹ̀sùn tí máa ní ẹ máa gba Ọlọ́run ọba yín gbọ́ bẹ́ẹ̀ ṣe ń gbà gbọ́ ní kọ̀kọ̀, ẹ máa gbà bẹ́ẹ̀ ṣe ń gbà gbọ́ ní gbangba, ẹ máa nígbàgbọ́ bẹ́ẹ̀ náà sí ní kọ̀kọ̀, á máa rí lára yín, ẹ máa fẹ́ gẹ́gẹ́ bí àwọn ẹni àná ṣe ṣe. Ẹ̀yin ẹni iṣẹ́ yìí ṣe bẹ́ẹ̀ ni. Wàláwó
ولو آمن أهل الكتاب
amana ahlul kitabi lakana khayran lahum minhumul mu'minuna wa aktharuhum.
الفاسقون.
Bó bá já sí pé gbogbo àwọn ahlul kitabi, àwọn tá a fún ní tíra májẹ̀mú láíláí, májẹ̀mú tuntun, tí gbogbo ẹ̀ ń jẹ́ Bíbélì, tó jẹ́ gbogbo wọn bí Yehudi àfáà pàdé àwọn Yehudi ẹ bọ́jà pé bó ṣe gbà tó gbé ògùn ayé ẹ̀ jáde ní gbogbo náà bá gbà bẹ́ẹ̀ ni bá sàdá lákín nínú
المؤمنون وأكثرهم الفاسقون.
Awíwíwíwí àsọsọ títí títí, ogunlọ́gọ̀ ọ̀run ọ̀nà làwọn ọ̀gbọ́ ọkọ̀ wọ́n yà kò kí n sọ̀rọ̀ tiwa.
الفاسقون.
Àmọ́ ogunlọ́gọ̀ díẹ̀ láyé ló gbà. Tó bá rí bẹ́ẹ̀, a dúpẹ́ fún Ọlọ́run ọba, ògo nìyẹn.
لله.
Ká sì ṣe dáadáa. Ẹ rántí Ọlọ́run, ẹgbẹ́ Ọlọ́run tóbi, ẹ ṣàzíkìrí, ẹ ṣàzíkìrí, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allah, ẹ jẹ́ kó pọ̀, la ilaha illallah wahdahu la sharika, ẹ jẹ́ kó pọ̀, ẹ ṣàzíkìrí. Bákan náà, ẹ sì tọrọ àánú, ẹ ṣe sàárà fún àwọn tálákà, fún àwọn aláìní, àwọn opó, àwọn ọmọ òrukàn, ẹ ṣe sàárà fún wọn. Kẹ́ ṣe sàárà kí Ọlọ́run bá gbogbo àwọn aláàjì, àwọn alájà wa tí wọ́n wà lọ́nà. Irú nǹkan tó ṣẹlẹ̀ ní mùnájọ́ kìíní lọ́hùn tó di ṣùhàdá òmùnà, ọlọ́ba jẹ́ kélé kó ṣẹlẹ̀ fún wa. Nítorí báyìí, a tún kíra wa pé a kú ọdún. Ọlọ́run jẹ́ kí ká ṣe ọ̀pọ̀, Ọlọ́run má ṣe lè ní àṣemọ́ fún wa. Mo rò pé ìwọ̀nba yìí tí Ọlọ́run ní kí káríwìrì kárí láti ń gbọ́ wàyọ̀. Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń dẹ títẹ̀ ń gbọ́ wa àbí ẹ̀yin tí ẹ̀ ń wò wá, Ọlọ́run dákun kó àṣàlékún oore fún yín o lórí ìdẹ́tí gbọ́ wa, lórí ìfarabalẹ̀ gbọ́ wa, èyí tá a sì gbọ́ náà ẹ̀sìn. Ọlọ́run má jẹ́ àtàrà ẹ̀ sórí bú, jẹ́ kí àtàrà rẹ̀ ṣe oríire. Gbogbo àdúrà tá a tọ́ fún àwọn ẹni ìṣíwájú, Ọlọ́run jẹ́ ọmọ orí gbogbo àwọn bàbá wa, àwọn àfáà tó ṣẹ́kù lókè yẹ̀pẹ̀ tá à ń tẹ̀lé wọn, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn àfáà tí ń wá bí tó à ń sọ̀rọ̀ Ọlọ́run bá sí ayé, Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́, bá tì wọ́n lẹ́yìn. Àwa náà tá a wá lè má ṣe lè ní àṣemọ́ fún wa. Ọlá rabbana taqabbal minna إنك أنت السميع العليم. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. ربنا لا تؤاخذنا إن نسينا. Àwa fi àkókò ibi tọ́ fún Dr. Abdulrahim. Ọlọ́run bá wa ṣe dáadáa fún un. Òun ló gbé tòun náà dání sí tò ìtò ìtò ìtò. Ọlọ́run dákúnjẹ bá aṣàlékún orin fún un, má jẹ́ ó bàjẹ́ fún un, kó máa ń lọ síwájú dáadáa. Àwọn àtàwọn ọmọ àtàwọn àjọ máa dáa fún un. Àtọ fún ẹ̀gbọ́n rẹ̀ Dr. Abdulhamid nǹkan gba àwọn bàbá Shitu àtọ bàbá wa Sheikh Shitu Sani, àtọrọ fún yín, àbẹ̀lọ́wọ̀n fún yín, náà jẹ́ ọmọ àdá fún yín. Gbogbo orí tọ́lọ̀ tó ṣe fẹ́yìn náà, Ọlọ́run má jẹ́ kọ́kọ́ kọ́ bàjẹ́, kí táwọn ọmọ tiwa náà kọ́ má bàjẹ́, kí tiwa náà kọ́ má bàjẹ́, kí gbogbo mùsùlùmí kọ́ má bàjẹ́. Tó lọ gbogbo ìta ìtọ́ fún bàbá wa ṣé wọn náà bá àti tọ́ fún ọ tẹ́lẹ̀ rí. Ọlọ́run jẹ́ ọmọ àdá fún ọ. Ọlọ́run àjọ ọkọ̀ ṣe Ọlọ́run, Ọlọ́run àti tóbi Ọlọ́run, àwọn náà tá àwọn má jẹ́ ó bàjẹ́ fún àwọn. Ká fi dùnnú, ayọ̀, àlàáfíà ara, Ọlọ́run dákúnjá fi ṣọdún yìí. Gbogbo àwọn nǹkan tá a kà fúnra tí ń jẹ́ ọdún, Ọlọ́run já lè rí ṣe, já rí ṣe o, dá àwọn ọmọ wa sí o, èròǹgbà Ọlọ́run bá a mú ṣe o. Ọlọ́run àjẹ́ ọ̀kan ṣe Ọlọ́run, má jẹ́ àdùbúlẹ̀ àárẹ̀, má jẹ́ àdolùṣì, má jẹ́ àdìgẹ̀fì lẹ́yìn ọdún yìí. Ọlọ́run àjẹ́ ọ̀kan ṣe Ọlọ́run àti tóbi Ọlọ́run. Sẹ̀mírìnà àtọ́ àná. غفرانك ربنا وإليك المصير. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا àfi àǹtọ̀ ìlú wa Benin, Ọlọ́run dákúnjà yẹn bá wa mú ìlú náà dúró. Ọ̀pọ̀lọpọ̀ oore níbi tá a lérò àti ibi tá a lérò jọ máa wọ̀lú wa. Ọlọ́àjẹ́ ọ̀kan ṣo wa. Olórí oko wa, president wa Talon, Ọlọ́run dákúnjẹ́ wọn máa dá fún bàbá náà, jẹ́ kó máa rí rọrùn. Ọlọ́àjẹ́ ọkọ̀ ṣo, gbogbo nǹkan tí bá ń fẹ́ ṣe jọ máa rí ṣe pẹ̀lú rọrùn. Ìgbà ẹ̀ yóò tó wa lára jù báyìí lọ. Gbogbo nǹkan tí ń fẹ́ ṣe fún Benin, Ọlọ́run ràn Ọlọ́run fún ṣe. Gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀, gbogbo àwọn ministre, Ọlọ́run, àwọn député, àwọn préfet, àwọn maire, gbogbo àti àwọn òṣìṣẹ́ náà bẹ́ẹ̀ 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 tó ń bá a lu ìgbà, Ọlọ́run máa fún ọ̀ṣẹ́ náà ní kálukú lọ́wọ́. Ọlọ́run dúró tì yín o. Ọlọ́run àjẹ́ ọ̀kan ṣe Ọlọ́run. Ọlọ́run tó kullu àmín nahnu wa antum bi khair. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله